Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
6,000 years ago, 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lolórí ogun ilẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kíyà kankan ta lé Yorùbá. Àwa ọba kan ti dìde ń sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́.
Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àmín o.
Ẹṣin ọba yóò jẹ kó pẹ́. Ìrùkẹ̀rẹ̀ tí bó ti wù kó gbogbo tó, torí inú owó lẹ́ẹ̀ ti gbó, ẹ máa pààrọ̀ kànsìkànní láṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run.
Àwọn ọmọ Yorùbá ní ká kí yín dáadáa. Kábíyèsí, ẹ dákun, kí wọ́n má sọ pé mi ń sọ̀rọ̀, ẹ dárúkọ yín, ẹ bá ń tún sọ fún àwọn èèyàn nínú ilé lẹ́ẹ̀kan sí, bàbá, kí wọ́n lè mọ̀ páàfin yín gangan la wà.
Olórin kan ni ó ní òun ò lè kíyàn kóun má kíra òun. Wọ́n ní kí ló dé? Àwọn ní bóyá jọ́ tí nǹkan rí máa kan òun, onílù tó máa kí òun ní mo rí kí òun. Ìyẹn ló ń ṣe lòun ṣe ń kíra òun kóun tó kíyàn kankan rárá. Ìdí tí màá tún fi gbà láti dárúkọ mi ní torí ó ti dá lẹ́ẹ̀kan, èmi ni Ọba Gbọ́láhàn Àkànbí Timson, kò bára wọn mu. Èmi ni Ọba Gbọ́láhàn Àkànbí Timson. Àwọn ẹlòmíín mọ̀ mí sí Ọ̀kánláwọ̀n Àkànbí Timson. Ọ̀pọ̀ ìrùkẹ̀rẹ̀ ní gẹ́gẹ́ náà ní síwájú.
Ọ̀kan làwọn Timson.
Bẹ́ẹ̀ni.
Ọba tìlú Ìbòsà.
Tìlú Ṣómólú Bàrígà, Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta. Ìgbà tó ní Jagunmólú three lẹ́ẹ̀kan, òun wá ohun tó gbóyìnbó tó lè túmọ̀ three yẹn fún mi. Ní ọ̀dọ̀ tiwa máa ń pè ní Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta. Bóyá nǹkan kan náà ló túmọ̀ sí mímọ́.
Ah! Èèyàn ló túmọ̀ sí pé ẹ̀dá tó bá sòyìnbó nílé àná tó ṣe bí òwe, Òun náà ni ó sọ túmọ̀ ẹ̀.
á sọ túmọ̀ ẹ̀. Agbára Ọlọ́run.
His Royal Majesty Ọba Gbọ́láhàn Àkànbí Timson, the Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta, Ṣómólú Bàrígà.
That's correct.
Ààfin wọn náà ń la wà báyìí báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀kú ti mọ bàbá tẹ́lẹ̀, àmọ́ ọ̀ya ẹ bàbá, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Mo ní ká dé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ohun tó gbé wa wá lónìí kò jìnnà, ó sì jì díẹ̀, lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Bẹ̀nẹ̀ ẹja ti bẹ̀rẹ̀ sà, pàápàá jùlọ nírú àsìkò tó wà yìí. Ohun tó fà á táwọn èèyàn fi ní ẹ lọ béèrè lọ́wọ́ kábíyèsí ọba Olúbàrígà. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó ti tọ́dún 3 tí mo ti ń wá pé mo fẹ́ rí kábíyèsí. Àwọn èèyàn á ní, wọ́n ní ẹ fún mi nọ́mbà, ẹlòmíà ní kí n lọ bá lágbájá. Mo ní ah, ṣùgbọ́n gbàrà tí mo mọ̀ pé ń bí ilẹ̀ wà, mo ní àwọn ò dọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí, lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ nígbà ibi tó dé yìí, tó sì tún jẹ́ àkókò tá a wà yìí, ọmọ yín, èèyàn yín náà ló wà mẹ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lásìkò yìí wá rèé, ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ yín ó tún wá jáde pé tó bá jẹ́ torí tẹ́lẹ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, òun dúró déédéé, òun sì ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìbéèrè òun ní sà, bàbá, báwo lẹ ṣe mọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí?
Níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, tí nǹkan bá jẹ́ téèyàn, tiẹ̀ ni. Tí nǹkan bá jẹ́ téèyàn tó pọ̀, tí wọ́n ní. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fún àwọn èèyàn kan ju àwọn èèyàn kan lọ. Bẹ́ẹ̀ ni, èyí tá a fi jura wa lọ́nà ń pè lẹ́gbọ̀n àtàbúrò. Ìjókòó wa ń bí Yorùbá nìwó, apá àlàáfíà mi nì, bàbá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ nì. Wò ó, lápá ọ̀tún mi ń bì, wàá rí i pé Sunday Adéyẹmọ Ìgbòho òní. Torí pé ẹsẹ̀ Yorùbá pé. Àṣepọ̀ ọjọ́ àná ló fà á kí tèmi tó dé. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín sìn, ó ní mo ṣe àfiwé ọ̀rọ̀ kan lórí interview tí BBC wá ṣe fún mi nínú ilé yìí lórí ìjókòó yìí náà ni. Àfiwé ọ̀rọ̀ tí mo ṣe nípa Ìgbòho ni. Ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho ó ti tún tan Yorùbá kọ́. Gbogbo ẹni tó bá kọ̀ tan Yorùbá tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kó, kò tí ì rí tan Yorùbá sọ. Ó ti tún kọ pátápátá. Ìran Yorùbá ò ṣerú rí.
Ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọ oko ẹrú lọ́wọ́ Fúlàní. Àfìgbà tọmọ yìí jáde bọ́ta pé a ní gbarú eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé, ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi. Gbogbo katapila tó gbé wálé, Fúlàní wọ́n gbogbo ẹ̀ di tó jóná, tó wọ́n jogún ẹ̀ lóko. Òun dẹ̀ wá nú ẹbí tó produce yẹn ta ní oníláárí, ó ń bọ́ gbogbo ìwà yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́ yìí náà wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe tán fi ń bọ́ra wọn nìyí. Ẹ wá pa sóko lórí kílò kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní ń jẹ epo, ó tán. Ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbòǹgbò Àkàlà. Ó ní ká tó tún rólógun bíi Lísàbí Agbòǹgbò Àkàlà, ilẹ̀ ata sí 6,000 years ago, 6,000 years ago níran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lolórí ogun ilẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwa ọba kan ti dìde ń sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. Olórí ogun property ilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò.
Tó.
Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò? Ó ti o. Olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni. Àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáhà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ní àfìrúgbàbùkún ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dẹ̀ ní 200 million, kí wọ́n 100 million, ó jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, o ò lè lé bá, o ò lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá rà ẹ́ kó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló máa ṣe, ó kówó yìí lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé, Tinubu ní débẹ̀, kò lè ṣeé ṣe. Mo wá rántí pé ìyan Yorùbá, Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Ọ̀yọ́ ló ń kó Ẹ̀gbá lẹ́rú. Kò sílùú tí Ọ̀yọ́ ò kó lẹ́rú rí. Ó tún kó lẹ́rú wọ̀lú Ègùn, ó kó wọn lẹ́rú wọ Kútọ́nù, ó kó wọn lẹ́rú wọ Porto Novo. Bẹ́ẹ̀ ni Ọlọ́yọ̀ọ́ ń jagun kiri, ó dẹ̀ ń kó wọn lẹ́rú, ó dẹ̀ ń fọba jẹ sílùú wọn yẹn tọmọ Ọ̀yọ́ pé ọmọ Ọ̀yọ́ ló máa jẹ olórí ń bí. Ẹ mọ́ bá wa. Bàbá Aláàfin tún gbé ẹsẹ̀ irú ẹ̀ nígbà tí kí náà ti ń pè é, tó wà lórí oyè, Governor Lawan lọ́yọ̀ Kwara.
Ní Kwara.
Ó wọlé síbẹ̀ pé emir ṣe wá ń jo lórí nílùú Yorùbá pálapàla ní gbogbo àwọn olórí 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 nílùú wọn yẹn, balógun Fúlàní, balógun kinní kan, balógun Ajíkòbí, balógun. Ó ní kó máa jọba, kó máa dé adé, kó máa dé lẹ̀kẹ̀. Aláàfin Ọ̀yọ́ dẹ̀ wọ̀lú yẹn lóru, ó dẹ̀ di adé fún wọn mọ́jú. Ó yà lọ́dọ̀ olórí ọba àwọn Kwara, emir. Ṣé mo wá lu ẹ̀, mo wá káwọn èèyàn mi ni o. Bàbá òsàn tó wá ṣe, ó dẹ̀ jóyè yẹn, ó lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ ń lọ sílùú oníkàkú, lọ ń dé adé fún wọn. Wọ́n ń gbádé fún wọn, governor fún wọn lọ́pọ̀ àṣẹ ni lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ọ̀gbẹ́ni Lawal yẹn, òun náà jẹ́ Yorùbá. Ó dẹ̀ ní nǹkan tálàfin náà fẹ́ ṣe, mo lọ́wọ́ sí, mo lẹ́sẹ̀ sí. Wọ́n yín ń dá wọn lọ́lá, tó ń fún adé fún wọn báyìí, bẹ́ẹ̀ ni governor fún wọn sáf, bẹ́ẹ̀ ló ń fún wọn mọ́tò. Wọ́n wá pe Gani dání pé kó wá gbèjà ìran Yorùbá ń bẹ̀yàn, Yorùbá lẹ́lẹ́wà fún. Mo ń lọ dádé fáwọn èèyàn wa.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ lọ́wọ́ àwọn àdèmàdádé lé wọn lórí lẹ́nu. Ó dẹ̀ dé adé sórí ọba márùn-ún níjọ́ kan yẹn. Kan tó tají pé bàbá wa ṣe nǹkan kan bí ni ilẹ̀ ti mọ́, ó ti parí iṣẹ́ kí wọ́n aago 4, 5, 6 tó lù. Ó tún yà lọ́dọ̀ Aláàfin. Mo rẹ́bùn gbà lọ́dọ̀ àwọn èèyàn mi o, mo wá kí tiẹ̀ rèé o. Bàbá yẹn tún gba ẹ̀bùn, tún gba bribe yẹn. Ṣé ó lóun ò mọ̀ nípa tó wá ṣe? Ṣó ṣe sọ pé kò mọ̀ nípa ẹ̀?
Láyé.
Bàbá dẹ̀ lọ tán, wá bẹ̀rẹ̀ ìjà. Á gba lè gbọ́ bá Yorùbá láyè ń bí ọba onílẹ̀kẹ̀ kò lè ṣẹlẹ̀ kínní kan. Gani náà dúró sí wọn lọ́rùn pé ọba tí ń gan kò ní lé wá láwàní mọ́, máa lò lẹ̀kẹ̀ ni. Ẹni tó ń wé láwàní ò lè wájú lórí fún ẹni tó ládé ìdẹ̀kẹ̀ lórí. Ogun yẹn pọ̀, ṣùgbọ́n wọ́n lo tolóṣèlú. Sàràkí wọlé in support of àwọn Gàmbàrí, Sùlù Gàmbàrí. Wọ́n dẹ̀ padà yọ gbogbo ọba márààrún nígbà tó ń win ní governorship, torí pé Lawal ò lè padà, ó kú. Ẹ mọ̀ pé ibi tó gun Yorùbá ti rìn dé pọ̀. Ẹni tó fẹ́ gba Yorùbá lẹ̀ lóko ẹrú ló sọ̀mí ẹnu yẹn o. Àwọn tó gún bá pọ̀ lórí ẹ̀ gan-an, ṣùgbọ́n wọ́n ti nígbàgbọ́ pé Yorùbá mọ̀ wá lóko ẹrú kù ni wọ́n lè bọ́. Ọlọ́run ò dẹ̀ tó bẹ́ẹ̀, nítorí Ọlọ́run tó ọ̀tọ̀, ṣùgbọ́n mo lè ṣe, mo lè dára, ó pọ̀ lẹ́nu ọ̀tá Yorùbá. Gbogbo ara yẹn, Ọlọ́run fi àwọn náà dára burúkú ni. Kí ni nǹkan tá a fẹ́ fàyọ? Àwa kan dúró láti ìpìlẹ̀. Ọmọ tó bá mọ̀ tàn, ọmọ tó bá rọ̀bá tí ò bá tàn, ó ti bá tàn, torí pé àrọ́bá máa ń jù tàn lọ́ngbà míì.
Kábíyèsí.
Ọ̀rọ̀ òkèèrè bí ò bá nìkan alẹ́ kan. Nígbà tí a gbọ́ àwọn tó ti ṣẹlẹ̀ lọ sẹ́yìn, ọ̀rọ̀ nǹkan tá a sọ sí 6,000 ọdún tó ti jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá. Fúlàní àkọ́kọ́ gbógun tiwa kọ́ ni. Wọ́n bá yà ń bẹ̀ náà ni.
Wọ́n bá yà bọ̀ ni.
Wọ́n bá ìyà ń bẹ̀ bò ní. Wọ́n tún gbógun míì láyé Ọ̀dẹ́rìnlọ. Ọ̀dẹ́rìnlọ ló dènà dè wọ́n. Gbogbo Òṣogbo ẹ̀ lè gbá bí wọlé, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ lè gbá bí wọlé Yorùbá. Ọ̀dẹ́rìnlọ gbógun tì wọ́n, ó dẹ̀ pa wọ́n rẹpẹtẹ, wọ́n lé wọn padà. Wọ́n ti dábàá ti gbalẹ̀ Yorùbá yìí ti pẹ́. Láyé olóṣèlú 1960, adarí wọn, olórí wọn lọ́hùn ní ìdáwọ́ mi mò ń bọ̀ wá rí bọ omi lókun Èkó. Nígbà tí n bá pa àyàn tẹ́jẹ̀ wọn ṣàn títí, màá wá ṣan idà yẹn nínú òkun. Ibi tágbà àṣẹ wa máa dé nìyẹn. Ọ̀pọ̀ àwọn Fúlàní yìí, ọ̀pọ̀ àwọn àfáà tí wọ́n yìí fi ṣe tóun sọ yẹn, wọ́n yìí fi ṣe ìwàásù, wọ́n fi ṣe wáàsí, but kò ń ṣe tí wọ́n lè rí ṣe, ẹnu bí jàjàkàrà nìkan ni. Màá pogún líle, màá pọgbọ́n lọ́la náà fi ń jagun wọn. Wọn ò borí rí, wọn ò borí, wọn ò borí ìran Yorùbá rí. Ṣùgbọ́n ogun tó ń gbé ńgbà tí wọ́n pa ẹ̀gbọ́n ọmọ wa Sunday Igboho yìí, nígbà tí wọ́n gbógun dìde, ogun tó ń gbé ńgbà yẹn, tí kò bá sọ́mọ yìí, wọ́n á borí wa, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ti gbà bọ̀dì. Gani tá a ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ọmọ Tápà ni, kì í ṣe ọmọ fún, kì í ṣe ọmọ ilẹ̀ wa. Wọ́n ti dé ládé Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló pa Ààrẹ Ọ̀nà Kakanfò láyé Aólẹ̀? Ilẹ̀ àbọ̀dì, Yorùbá gbàbọ̀dì fún òun náà, gbàbọ̀dì fúnra ẹ̀. Gbogbo alágbára wa dẹ̀ ló máa ń ṣépè sọ wá kan tó lọ. Lísàbí Agbòǹgbò Àkàlà, tó bá máa báyàwó ẹ̀sùn tó jẹ́ oníbàálẹ́ǹdì, wàá fọwọ́ ẹ̀fà lọ fáwọn amẹsẹ̀ òyọ̀ kan bẹ́ẹ̀ bá sùn. Tán bá bẹ́ẹ̀ bá sùn tán, á sunkún wálé, ìwọ pẹ̀lú ẹ̀jọ̀ máa sunkún bọ̀ lé. Nígbà yẹn ló di ìyàwó ẹ̀. Tó o bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á gbókò ẹ lórí igi báyìí, wọ́n á dẹ̀ gé. So kò ní tó ìdí ìyàwó ẹ̀ mọ́. Tó bá jiná, wọ́n á wá bẹ́ẹ̀ fi dájẹ̀sì kó máa kú, ẹ̀jẹ̀ yẹn á dá. Ṣùgbọ́n bókó bá lè, kò ní ju kò ní débi kankan di ìyàwó ẹ̀. Ibẹ̀ tó ti jábàálẹ̀ náà ló máa pa, ló máa Ibẹ̀ ló máa gbé lọ.
ló máa padà fẹ́.
Àwọn nǹkan yìí ni Lísàbí kó tó dábàá ogun pé ẹ jẹ́ ká máa ṣe ọ̀gbìn wa yìí, ẹ jẹ́ ká máa fi sinra wa, ká lè lówó gidi lọ́wọ́. Ìwọ tó ń gbin iṣu, gbogbo ìlú yìí ló máa gbin iṣu fún ẹ lágbẹ̀, ìwọ nìkan ló ní èrè orí ẹ̀.
Ìwọ tó ń gbé gbàdo, gbogbo ìlú yìí ló máa gbé gbàdo pẹ̀lú ẹ̀, ìwọ nìkan ló ní èrè orí ẹ̀. Nǹkan tí ó ń ṣe yẹn, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ èrò ya tẹ̀lé, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́kọ́ kọ̀ pé a jagun bọ́lọ́ ọlọ́yọ̀ jagun àtúwẹ̀ à ọlọ́yọ̀, ẹ jẹ́ kó máa gbàṣà kọ́lé, ẹ jẹ́ kó máa báyàwó sùn bá sùn, ẹ jẹ́ kó máa jábàálẹ̀ ìdí àwọn obìnrin tàfẹ́fẹ́ àkọ́, nítorí ẹ̀rù ogun ọlọ́yọ̀ ń bà wọ́n. Ẹni tó lè kó Jẹ̀ṣà lẹ́rú, kó Jẹ̀bú lẹ́rú. Abẹ́òkúta, Ẹ̀gbá ló wá fi ṣe fáínà. Gbogbo ká máa ṣiṣẹ́ síra wa tí Lísàbí dálẹ̀ yìí, òun kọ́ ló mìíní lọ́kàn, ṣùgbọ́n kò lérò lẹ́yìn. Ogun ọlọ́yọ̀, àjà àjàgùn ọlọ́yọ̀, ọlọ́yọ̀ tó ń jagun lù mí, tó ń wíìnì nílùú ẹbí ẹnìkan wá lóhun òun fẹ́ jagun pẹ̀lú ẹ̀, a lè jagun ọlọ́yọ̀ o. Èmi wá gbára lọ, jẹ́ kí n rí tí n bá gbára, máa sọ fún gbógun yá. Nígbà tó wá gbára yẹn kàn tó rí, ó padà wá lè pé ogun ti yá o. Kí la ṣe mọ̀ pé ogun yá? Ẹ kí àgbá. Àgbá ni ẹ máa ń rí ní Port Authority, lẹ máa ń rí lẹ́nu ọ̀nà ilé ọba ayé àtijọ́ rẹpẹtẹ, ó máa ń gbẹnu sókè yẹn. Kò sí tí ò lè jábọ́, ajá pléènì bá wọlé tó bá kọlù. Bọ́rìsì kọ̀ọ̀kan tó wà nínú ẹ̀, ó tó tẹsẹ̀ tírélà yìnyín bíi àyà jáde. Kò sẹ́ni tó kọlù tó lè dúró, á kú ni. Ó di ilé awó, mọ́tò àfò lọ òkè, á wálẹ̀, àgbaná. Ó wá borí mọ́ àgbá yẹn, oníkankan náà sí wọ́n yìn, wọ́n yin àgbá yẹn, ó làtàn, gbẹ́sẹ̀ sókè, ó ya só jáde, èéfín dúdú jáde. Ọ̀gbẹ́ni Ajagun lóòótọ́ o. Ó kékeré lẹ́rí yẹn, ó tún kù. Ẹ tún kí àgbá mi, wọ́n tún kí àgbá mi, ó borí mọ́ àgbá yẹn, ó lanu sínú ẹ̀. Ẹ tún kọ́nà sí díẹ̀, wọ́n kọ́nà sí gbogbo àwọn rọ́bùsì irin yìí, ó tún yìn wọnú ẹ̀. Bọ́rìsì ńláńlá yẹn, gbogbo ẹ̀ ló gbé mì. Ó yá sókè, gbogbo ìfẹ́ ẹ̀ tún lọ bẹ́ẹ̀. Eléyìí Ajagun yìí, abẹ́ ìjà ń sìn àti rẹ́dì arípò lè jà ní kò tiẹ̀ tí ì yá. Èmi nìkan ni máa dájà, èmi ni máa pa wọ́n títí dọ́yọ̀, má dẹ̀ gborí Aláàfin Ọ̀yọ́ máa bọ̀ lẹ́gbàá. Àwa ní kọ́ bàálù mi gbẹ́sẹ̀ lé lórí báyìí, àwọn agbẹ́ àwòrán ẹ̀ á jẹ́ tìṣẹ́ ọba ẹ̀ẹ́n. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwa náà ti ṣe tán. Wọ́n wá ń jagun yẹn, ó máa péjọ kẹsàn-án. Ẹni tó gbéra nílùú Abẹ́òkúta, ó ti wọ Èrúwà, ó ti wọ Làlátẹ̀, ṣé kò ti dọ́yọ̀?
Bẹ́ẹ̀, ó ti débẹ̀.
Ó ní màá gbórí Aláàfin dé láìpẹ́. Wọ́n ní ẹ jẹ́ ká ránṣẹ́ sí Lísàbí o, ogun tó ń jà yìí ti pọ̀ ju. Ọjọ́ kẹsàn-án rí ìta ti tajà gbẹ̀yìn àlọ́jà àlọ́kọ máa ṣe jagun yìí mọ́jáde. Kí làwọn wá ń bẹ̀ wọ́n lórí ìyàwó wa dúpẹ́ wọ́n tó wọ́n dóbìnrin náà ṣe wọ́n bá ná wọn òun ògùn ẹ̀ pé ẹjọ́ bá pe àwọn àgbààgbà ló fẹ́ rí. Kí ló dé? Mo ti dọ́yọ̀, mo ti dọ́ kí nǹkan gbólè kí n má bọ̀ ní. Mo ti fi hàn yín pé mo lè jà, ẹ ṣáà máa sìnkú gbogbo ìlú tí má gbà kọjá, òkú máa pọ̀ rẹpẹtẹ, ẹgbẹ́ kòtò gírí wò, ẹ máa wọ́ wọn síbẹ̀ kí ẹ máa sin wọn, kájàkálẹ̀ àrùn máa bá wa. Ó wà ní interview mi yẹn, tó bá padà lọ revisit, ó sì wà lórí YouTube. Now, nígbà tó dé, Lísàbí Agbòǹgbò Àkàlà máa wọlé, máa rọra, ìwọ la máa fi jọba lọ jókòó, àlọ́ba mọ́ bá ti wàjà. Ogun tó dé dálẹ̀ yìí kò jẹ́ kẹ́nìbọ̀dì gbórí jáde. Tó bá tiẹ̀ gbórí jáde, kò sẹ́ni tó láyà tó ní. Ìwọ tó ń lọ bọ́ lọ́yọ̀ jagun, ìwọ la ní ìdìkójó lórí ìlú yìí. Ọ̀yọ́ ò ní yájú sí wa mọ́. Wàá lọ jókòó sórí iṣẹ́ yẹn, àwọn dádé fún ẹ lénìí. Àà, ó ti yá jù. Ṣé bá a ṣe ń dádé lè Yorùbá nì? Èdè mọ̀mí lágbára, ẹgbẹ́ kò tó lẹ̀ ẹ̀dẹ́ níborí ẹ̀ wá gbé ṣíàlè lórí ẹni kí n wá jọba. Kí ni mo ṣe fún yín, Ẹ̀gbá gbálégbá náà? Mo bí yín kí n tó bẹ̀rẹ̀ ogun yìí pé ṣé àjà ẹ̀ lè àjà? Mo dẹ̀ sọ fún yín pé mi ní lọ́jà o, nítorí tán bá mú ìyàwó mi àbọ́mọ, màá padà wálé wá gbèjà ọmọ àtìyàwó mi. Nítorí ẹ̀, ilé mi ni mo kọ́kọ́ dojú kọ. Àgbá tí mo gbé mi náà ni mo yìn fún bẹ́ẹ̀, àti ìyàwó àtọwọn ló kú. Mo dẹ̀ bí pé ṣé ẹ̀ máa jẹ́ Ẹ̀gbá ọmọ Lísàbí? Ẹni ẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀. Kò sọmọ mọ́, kò sí ìyàwó mọ́ o. Bóyá tó máa ń bímọ láyé mi, ó lè kàn mí, ṣùgbọ́n nísìnyí gbogbo ohun tí mo ṣe lẹ̀, mo ti run wọ́n.
Ẹ wá ní kí n wá jọba lórí kòtò tẹgbẹ́lẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé mi ń ṣe èèyàn yẹpẹrẹ bẹ́ẹ̀. Ó tú ẹ̀kọ́ nu ewé, ó jù sí orí ẹní. Àwọn ajá tó sáré síbẹ̀, wọ́n jìn sí kòtò, irin wọ̀ wọ́n lójú, wọ̀ wọ́n lára, wọ́n kú síbẹ̀. Ẹ̀gbá ń tẹ́ fẹ́ ṣe fẹ́mi rèé, ẹ fẹ́ mi láàrin yín, màá máa lọ. Ṣùgbọ́n láti wá rò pé kú ló kàn falágbára tó tó yìí, ẹ lè mú mi pẹ̀lú àǹtẹ́ní tí kò tá fẹ́ fi ẹ jọba. Nǹkan tó ń bá àwọn èèyàn lẹ́rù pé tó bá jagun ìtàn tó ní olùfẹ́ jọba tí fàòdè mú ẹ, ta ló fẹ́ bẹ́ẹ̀ jà? Iná ṣe rò wípé wọ́n yanjú ẹ ní kíákíá o. Ó ní ẹ wá ní dáwọ́ bí dúró lórí èmi, ẹ máa dára yín ni. Gbogbo ẹni tó bá ṣe yín lóore lẹ máa fi ibi ṣú. Òun ló mú Awólọ́wọ̀ contest tọ́básanjọ́ ò gbé fún. Ọmọ Ògùn State kan náà ni wọ́n. Ṣówẹ̀mímọ́ lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ Ògùn State ni. Ègún yẹn ń lọ bẹ́ẹ̀. Omi ogun ló mú, omi ogun ló wẹ̀, wọ́n á máa dára. Ilẹ̀ Yorùbá ló gbé ṣépè. Awólọ́wọ̀ ọ̀kẹ́ náà ti ń pè Awólẹ̀ Ọ̀yọ́, ọba Ọ̀yọ́, òun náà máa ṣépè. Ìjà òun pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo ilẹ̀ Yorùbá ló gbé ṣépè. Ah, Yorùbá ẹ̀ níyé dára yín. Ìwọ tá gbọ́ra lé, tá gbọ́kàn tẹ̀, ìwọ ló ló gba àwọn ẹrúsìn lọ́wọ́ Fúlàní nọ́mbà ìjagun, àwọn náà máa pa, àwọn náà gbógun tiẹ̀. Ẹ máa dára yín ní ẹ̀yìn dépò ńlá mọ́. Ó bọ́ lọ́wọ́ yín. Gbogbo ègún yẹn lọ bẹ́ẹ̀. Ògèdèngbé agbógungbòrò àjùmọ̀pọ̀n lójú ogun, wọ́n dà náà ni. Òun náà ṣépè fúnra Yorùbá pé ẹ ní ṣàṣeyọrí, ẹ máa dára yín ni, ẹ ní ṣàṣeyọrí. Ó lọ bẹ́ẹ̀ in numbers. Nínú ìtàn táwọn agbọ́n, wọ́n wá pe ìpàdé àwọn ọba kan. Èmi nínú àwọn ọba tó yàn tó jẹ láìpẹ́ ni mí. Àwọn ọba tó ti jẹ láti 1950, 60, 40 wà tí wà láyé inú ọ̀mí ti gbéṣẹ̀. Ṣùgbọ́n tó bá rí báyìí, ọgbọ́n táwọn àgbàlagbà ń dà sí ni pé ìlú kọ̀ọ̀kan á pe babaláwo jọ níjọ́ kan náà, wọ́n máa fi sí ogun tó máa rí mí kò ní padà sọ̀kalẹ̀ sílùú mi ẹ̀. Wọ́n á wá ṣètùtù, wọ́n á rúbọ. Gbogbo ibi tó bá mú nílùú wọn yẹn náà, wọ́n máa gbẹ́bọ yẹn lọ. Nǹkan tó kàn ká ṣe nìyẹn. Wọ̀nyẹn ọba tẹ bá ní tẹ̀sẹ̀ jẹ́ ká ṣe. Ọ̀pọ̀lọpọ̀ sá padà nítorí pé owó tó tutù lóníkàlùkù fẹ́ gbà, kò sẹ́ni tó fẹ́ dáwó tó fẹ́ náwó sí ètùtù ìlú. Àwa la máa náwó ẹ̀, kò sẹ́ni tó máa bá wa ná o. Ègún yìí, àfi ká rí, àfi ká rí. Nílùú Ìjẹ̀bú, wọ́n máa ń fi iná igi dídá, wọ́n máa ń tì bomi náà fi ń paná ègún. So nílùú Abẹ́òkúta, wọ́n máa ń ti aṣara bàgbó, wọ́n fi ń lé àlejò burúkú tó bá wọ̀lú jáde ní ẹ̀yìn ṣaṣara bàgbó, ẹ̀wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá bọ́n ṣe ń ṣe. Nílùú bòmíì, ọ̀bàrà ègún tán ní fá tí wọ́n fi ń kó bí kúrò nílùú. Nígbà táwọn á pé mítìn yìí, èmi náà ni mo gbà wọ́n lálejò bí a ti ṣe o. Oníkàkú babaláwo ẹ̀wà, ẹ jẹ́ ká dáfá, ká dá lójú kan, ká má tanra wa jẹ pé èmi náà ṣe ń lu mi náà rí, èmi náà ṣe tí ò ṣe nǹkan kan. Ẹ jẹ́ kó oníkàkú babaláwo ká dáfá yẹn bí ká ṣe. Èmi mo rẹran àgbólẹ̀, mo rẹ òbúkọ lẹ̀, mo rẹ ẹran ewúrẹ́ lẹ̀. Gbogbo ibi tó bá yọ sí àṣetùtù ẹ̀. Gbogbo ohun tí a ṣe yìí, obìnrin kan wà ní ìlú Badagry, ọmọ Ọ̀yọ́ lòun náà, Ọ̀yọ́ State ni. Ó ní irú ìjọba, ṣùgbọ́n nǹkan tẹ́yìn bàbá ń ṣe ni mò ń ṣe, torí ọba la ṣe ń ṣètùtù sílùú. Nǹkan tẹ́ bá ti ṣe ni mò ń ṣe, èmi náà rẹran wá, màá lè ṣe oúnjẹ tí gbogbo babaláwo máa jẹ wá. Ibi kún lọ́dún náà lọ́hùn. Kí la fẹ́ ṣe? Aláfẹ́ dáfá, fẹ́ ṣètùtù, a fẹ́ gba Sunday Igboho lẹ̀ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ Buhari. Wọn ò tí ì lọ àtáàkì ilé o.
Ní gbogbo ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni Ifá dẹ̀ sọ pé ẹni tó ń jagun yìí, wọ́n máa ṣọmú àti pa o. Á bẹ̀rẹ̀ ẹbọ dúró lórí pé kẹ́mi ẹ̀ má bọ̀, kó má bógun lọ, ká máa ṣètùtù yẹn. Ó tiẹ̀ ti declare wanted báyìí, wọ́n wà ó ń sá kiri ní sìn ìkan lè túlẹ̀ kó ráyè rìn lù kó bọ́rí. Ètùtù yìí la fẹ́ ṣe. Gbogbo àwọn babaláwo tí wọ́n kó wá pọ̀, àwọn atẹ́nílẹ̀ rẹpẹtẹ.
Babaláwo pátápátá, ẹ jókòó, ó yá, ẹ dáfá. Nítorí experience tèmi ní, knowledge mi nínú Ifá, ní tẹ́ máa ṣe ṣẹlẹ̀ ni pé a máa béèrè ta ló dáfá yìí tó túbà tó túṣẹ́, ta ló kífá, ta ló ṣètùtù tó tùbà tó túṣẹ́ tó bọ́ sójú ẹ̀. Ní káwọn babaláwo yẹn máa bọ́ta ńkọ̀ọ̀kan. Adáfá, ààrẹ ni tó dáfá tó yẹ kó dáfá ifá mu, ààrẹ ni tó máa kífá ifá mu, ààrẹ ni tó máa ṣètùtù ifá mu. Nínú àwọn babaláwo tó pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí kó wá, oníṣègùn ló pọ̀ jù, wọn ò mọ̀fá, ọkùnrin tó mọ̀fá ò pọ̀. Ṣùgbọ́n èmi jẹ́ kán tètè mọ̀ pé owó tí ò sí ni mò ń ná o, kì í ṣe kí n kó kan pamọ́ mi mọ́ tí fẹ́ fi ṣe. Mò ń wa ná ni sínú kínní mi ní fún babaláwo tí ò gbọ́fá ní kọ́bọ̀, kò ní jèrè ń bí. Ẹ̀yin babaláriwo, ẹ máa bọ́ sẹ́yìn báyìí. Ẹ̀yin babaláriwo yẹn lẹ́yìn oníṣègùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́fá tó jẹ́ ìṣègùn lẹ́mọ̀, ẹ má pera yín babaláwo. Babaláwo tó nífá, tó wọ gbódù, tó dẹ̀ gbọ́fá, tó ń kífá yanranyanran, àwọn tó ń pè ní ẹlẹ́yọ nínú wa babaláwo, tó lè kíkan dé kan, tó lè kíkan dé kan, tó lè kí ẹ̀wọ́, tó bá dìde inú ẹ̀ kò ní lọlẹ̀ àfi tó bá rí kì. Àwọn náà rí pé àtàwọn ọba àtàwọn babaláwo tó ń kó wá, wọn rí pé ẹni tó ní full experience nínú Ifá ló ń sọ̀rọ̀ yìí, because a bá ń sọ̀rọ̀ lọ, màá ju Ifá kan sí máa kì. A bá ń sọ̀rọ̀ lọ, màá ju Ifá kan sí máa kì. Ní ìrí babaláwo bàbá inú àwọn ọba yìí tó rí bẹ́ẹ̀ nù wa, àti tó senior mi ní àti ọjọ́ tá a dépò àti tí ò tó mi, mi rí ètò gbóná bẹ́ẹ̀ tọ́lọ́run gbà fún tó mi nínú wọn. Nígbà kó farabalẹ̀ fún mi, ibi tí wọ́n ní káwọn gbà náà làwọn máa gbà. Nǹkan tó mọ̀ ṣe máa claim bó mọ̀ ibi tá a máa gbà, tá a máa gbà, tá a máa gbà níbo lálẹ́ yìí. Ìwọ tó wá lákìtì wá ṣán pẹ̀lẹ́ bí kò sọ ẹni tó máa kífá fún wa. Òun náà lè kí bàbá, kò sẹ́ni tó lè kífá, kò sẹ́ni tí ò lè dáfá, ṣùgbọ́n Ifá la máa fi wá. Ẹ jẹ́ ká máa wá. Iyán ẹ̀fẹ́ máa pọ̀ mọ́ ní òun mọ̀ tún jiyàn, ó ti lùsì àǹfààní yẹn. Babaláwo tó wá látòǹdó bọ̀m̀bọ̀ gbé ọ̀pẹ̀lẹ̀ kò ṣàn, ta ló kí fánú àwọn babaláwo tó wà bílẹ̀ bẹ̀rẹ̀ látòrí ọmọ kékeré lórí gbogbo àgbàlagbà tó wà ní kọ̀ọ̀kan ká máa le. Wọ́n lé ó mú babaláwo kan tó ń pè ní Anípúpọ̀. Ọmọdé ni ṣùgbọ́n àràbà ni, bàbá ẹ̀ ti tẹ̀ ẹ́, ó ti rìn jìnnà nínú iṣẹ́ yẹn. Ní ẹ̀ẹ̀mejì náà ń gbóhùn onílé o, ẹ jẹ́ kẹ́lòmíì tún wá láti lómi kó dìde kó wá ṣán pẹ̀lẹ́. Ta ló kí fáyì? Ta ló dá fáyì? Ta ló kì? Wọ́n tún lé, ó tún mú ẹnìkan náà. Babaláwo dẹ̀ pọ̀ rẹpẹtẹ ńlẹ̀. Níṣẹ́ rí i pé ní tí Ifá bá sọ àfi ká tẹ̀lé. Ẹ wo iye ìgbà tá a ti kí Ifá àkọ́kọ́ tọmọ ìdá, ẹ wo bí tí Ifá yẹn gbà yọ, ẹ wo gbà ẹni tó tún dá fáǹsìn, ẹ wo tó kì gbà, ẹ wo tó gbà yọ, ẹ wo ẹni tó mú. Ṣó yàtọ̀? Ní kò yàtọ̀. Àfi tó ní kí ò bá gbọ́ ohun tí Ifá ń sọ. Ifá ò ní kúrọ́, Ifá ò ní ṣèké. Tó ní kí ò bá gbọ́ ohun tí Ifá ń sọ lókù, ló máa yà síbòmí, ló máa sọ nǹkan mi. Nítorí ẹ̀, ọ̀gbẹ́ni náà ló máa lọ. Ẹ̀yin tẹ́ bá faramọ́ bisimilá, ẹ máa bọ̀ wájú báyìí. Ẹ̀yin tẹ́ faramọ́, ẹ rìn sùn sẹ́yìn. Oníkàkú fìtìjú jókòó. Bí wọ́n faramọ́ tipátipá, ọmọ yín dẹ̀ bọ́ síbẹ̀. Oníkàn bá fọjọ́ orí rẹ́hùn jẹ́ o, òun kọ́ lòun máa kọ́kọ́ kífá. Ifá gbà fóun póun lòun máa kífá, òun lòun máa rìkì, ṣùgbọ́n òun kọ́ lòun máa kọ́kọ́ kífá. Àwọn bàbá tó ń rò wọ́n jù òun lọ yìí, wọ́n jù òun lọ lọ́jọ́ orí, òun jù wọ́n lọ́nu fá, wọn á kífá síwájú òun. Ọmọ awo máa ń tẹ̀yìn kífá wá ni, ò ní síwájú àgbà ẹ̀ kífá. So gbogbo àwọn bàbá àgbàlagbà babaláwo, ọmọ awo ni wọ́n. Bisimilayi, wọ́n kífá yìí, wọ́n rí kí o, wọ́n rí tú. Nígbà tó kan bọ́ yìí, ó ní bàbá, Ifá ta dálé ní ti gbà, ètùtù ẹ̀ ti gbà ká tó ṣe. A ní ìdíjọ́ 3 péré síjọ́ 4. Ó wà aṣojú wo kan báyìí pé ètùtù yìí gbà. Ọmọ Yorùbá dépò olórí táwọn bàbá yìí fi ìgúnlẹ̀ pàní dé mọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ àmàdílé yín lórí, ẹ̀yin lè máa ṣe. Onífàyè sọ pé kẹ́ lọ wọṣọ òkè, kẹ́ dé adé ìṣẹ̀ǹbáyé, adé tí wọ́n dínkù fún yín, kì í ṣe ìtẹ́ ìfowó yín ṣe àdékù àkísà adé lẹ máa dé. Gbogbo àwọn ìpè ọba Aólẹ̀, èpè ọba Ògèdèǹgbé, èpè jagunjagun lágbájá, èpè Elísàbí, èpè gbórí, gbogbo ìdánù lẹ́nìí ó kúrò lórí Yorùbá, kò ní rí bẹ́ẹ̀ mọ́, kò ní kó ìlú kan lọ́wọ́ ìlú kan. Ìjọba ti rí kinní yẹn tán, Àgbáyẹ̀jọ, à ń gbé lọ sí odò, à ń gbé lọ ságbàrá, ojú àgbàrá, òjò ńlá máa rọ̀, ádàkan kí gungojú ọ̀run ni. Tójò yìí bá rọ̀, ó máa gbé ẹbọ yẹn dé orí ọ̀sà. Ọ̀sà máa gbé ẹbọ yẹn lọ fólókun, olókun máa gbé ẹbọ yẹn dẹ́kùnlé Olódùmarè. Nǹkan àrùn kan ń ṣòjòjò lára àwọn ẹrúsìn Olódùmarè lóde ọ̀run ní tí wọ́n máa lò fún ó wà nínú ẹbọ tẹ́ ń ṣe yẹn. Ní tẹ́yìn rò pé fi pèsè ẹ̀wọ̀n àyọ̀nù Ọlọ́run, ẹ̀wọ̀n àdúrà ìtúsílẹ̀ Ọlọ́run, ó jẹun tó ń wá lọ́hùn, wọn ò ní rí lóde ọ̀run. Ẹbọ yìí ló máa gbé dé. Ta ló gbé ẹbọ yẹn wá? Òkun ni. Ẹ lọ mọ́kun wá. Kí ló fà kó tó gbé ẹbọ yẹn wá? Ọlọ́ṣà ló gbé wá bá mi. Ọlọ́ṣà, kí ló fà tí wọ́n fi gbé ẹbọ yìí, tó fi gbé ẹbọ yìí lọ́wọ́ wọn kó tó gbé wá? Àgbàrá ló gbé dé. Ó ní wọ́n ń wá àtúnṣílẹ̀ ọmọ wọn kan, wọ́n wá ti di aṣíwájú padà kan, wọ́n yé jèrò èyàn mọ́ kégun kúrò lórí wọn. Ìyẹn ló ṣe gbé wá. Olódùmarè, ẹ lọ sọ fún wọn pé mo ti gbà wọlé, mo ti fàṣẹ sí. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo bọ́mọ ṣe skifa yẹn, bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ o. Adáfà ṣètùtù tán, kán gbé ẹbọ. Wọ́n bá ní ẹbọ ní wọn lè gbé òun lénìí o. Babaláwo tó kí fáyẹn lójú máa rọ̀. Ẹ tí ì di sáyìn òjò rárá, ó dẹ̀ máa rọ̀ kẹ́tó gbẹ́bọ̀ yìí. Therefore, ẹ fẹ́ bọ́ sílẹ̀ ní kọ̀rọ̀ lé kábíyèsí Jagunmólú. Ẹ máa ṣe nǹkan tó kù tẹ́ ń ṣe lọ, àwọn nǹkan tó ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Lẹ́yìn yẹn, Ifá sọ fún yín, òjò tẹ́ ń tán sọ yẹn á dé. Tó bá ti dé gbàrà báyìí, ẹgbẹ́ra máa lọ sí ojú àgbàrá. Ojú àgbàrá yìí ní kí gbẹ́bọ sí, òun ló máa gbé fọ́sà, ọ̀sà ló máa gbé fólókun. Tí wọ́n bá rán iṣẹ́ rú àfitọ́mọjẹ. Mo wá gbé babaláwo sínú mọ́tò pé mi ì fẹ́ kí ẹbọ ìjábọ̀ kọ́tà kó jó yín dànù, mi ì fẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀. Babaláwo ní adébi tó ń lọ, bàbá ẹ má fòyà, Ifá lélẹ́yìí kì í ṣe guess work. Ẹ gbé wa. Mo ní ẹnìṣó ní àgbàrá tá a rí kó yọ sọ́sà kan náà pọ̀ rẹpẹtẹ ń bí. Mi ì fẹ́ kí gígan dá dúró, wọ́n sé gọ́tà ń bì kan, wọ́n dé irin sójú gọ́tà, mi ì fẹ́ kó dá dúró. Ẹnìṣó ní ọ̀nà làjẹ́ báyìí. Mo máa ń wọ àgbàrá tí mò ń wo odò ọ̀sà, kò sí ní tó máa dí wa lọ́wọ́. Mo wá gbé wọn sí mọ́tò, òjò ń wẹ́ bíi àgbàrá kún títì bíi mo máa ń wo gọ́tà tó ń lọ sọ́sà straight, ló ń wo odò ọ̀sà lọ ṣálálu. Ẹbọ yìí gbọ́dọ̀ látùpà lórí. Ó ní kò sí bí jí omi yẹn ṣe lè jà tó, ẹbọ àtùpà yẹn ò ní kú. Tó máa fi gbé tọ́sà máa fi gbé débi pé ààrẹ mọ́ ó ń lọ jálẹ̀ fọlọ́kun, iná yẹn máa máa jò lórí ẹ̀ náà nínú òjò. A gbé lọ, fulfilment àkọ́kọ́ rí nìyẹn. Ó rí bẹ́ẹ̀ o, ẹbọ yìí máa ń lọ, ó máa ń lọ. Mo tún ju mọ́tò mi lẹ̀, mo tún tẹ̀lé pé wò ó, jẹ́ ká rìn débi tá a lè rìn dé. À ń fẹsẹ̀ sáré létí omi lọ, ìbejì gọ́tà etí omi bàtà débi rà, a lè gorí ìrà yẹn mọ́. Ẹ jẹ́ ká dúró ká máa wò ó. Lóyìn èmi náà nínú yẹn mọ́ rí, ẹ̀yin náà rí, ó yá, ẹ jẹ́ ká máa wò. Wọ́n ní àbẹ́jẹ́ padà tíráì ti ṣe májà túkùtùkù, máa ń wá nǹkan mi, àwa nǹkan mi. Máa gbọ́kọ̀ sórí omi pàápàá pẹ̀lẹ́ bọ̀, máa wo bí tó ti ń lọ gbé fọlọ́kùn yẹn, máa wo bí tó ti ń lọ gbé fọlọ́kùn yẹn, torí pé ẹ̀mí mi wà nù pé ẹ fẹ́ tú ọmọ yìí lẹ̀. Àrùn Yorùbá tí ò ní dolórí mọ́, a fẹ́ gba wájú padà tí a ní di lídà mọ́. Àdúrà aṣáájú wà nù tá à ń ṣe, á di olórí. Yorùbá kan ti le tí ò di olórí Nàìjíríà. Ó win election, wọn ò jẹ́ ó débẹ̀. Abíọ́lá win, wọ́n ní kàn gbé fẹ́gbọ́n ẹ̀. Ṣónẹ́kàn ló ń interim.
Ló ṣèjọba.
Interim. Ẹ mọ̀ pé Yorùbá ń ṣe Yorùbá náà ni. Ṣówẹ̀mí mọ́ kí náà ti ń pè àwọn Ṣónẹ́kàn òun gbàjọba, kò sọ̀rọ̀ Abíọ́lá mọ́, ó pa tí òun ṣèjọba ẹ̀ lọ.
Ṣónẹ́kàn.
Nígbà tán ní kàn gbé fún àwọn èèyàn ń tẹ Abíọ́lá nu pé ọmọ Ẹ̀gbá náà ló fẹ́ gbé fílẹ̀, ó máa gbélé lọ́wọ́ padà ni. Ègún Yorùbá yìí wà ń bẹ, wọ́n rántí yẹn. Wọ́n kàn lo òun fúngbà díẹ̀ láti gba nǹkan fẹ́ gbà ní. Abacha ti dànù pé agbára padà sọ̀rọ̀ wọn. À ń pera wọn, àwọn babaláwo ń pè mí. Announcement àti gbọ́ àti gbẹ́bọ. Ọjọ́ kẹta, announcement jáde pé ọba Kútọ́nù, president Kútọ́nù ni ṣé ọmọ yóò ṣe nǹkan kan, òun túlẹ̀ láti ní lọ ibi tó wá fẹ́ lọ kó máa lọ. Ó fẹ́ padà sí Nàìjíríà, ó free. Ó fẹ́ sá lọ lù mí, ó free láti bí òun lẹ̀jọ́ ọmọ Germany.
Ibẹ̀ yẹn náà ló fẹ́ gbà escape tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ṣe tánà. Ìgún wọ̀nyẹn náà ló ṣe tánà díẹ̀. Èní kọ́ ni Yorùbá lóríṣiríṣi èèyàn ti gba Nàìjíríà wọ́ Kútọ́nù travel láti ibẹ̀. Ṣùgbọ́n nítorí ègún yìí, àrírí tán corporation àwọn babaláwo tí àjọṣe òtú òfútùfẹ́ tẹ pọ̀ nù wọn. Ṣùgbọ́n ọmọ tọ́lọ́run gbà fún yìí, ó júwe gbogbo ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá a fi máa mọ̀ pé ẹ ṣe tutù, ó dẹ̀ gbà. Nínú ẹ̀ ni wọ́n tú Sunday Igboho lẹ̀ kẹ́ tó mọ nǹkan tó ń lọ. Ìjọ 3 péré, president yẹn announce pé kò ní offence kankan lọ́dọ̀ àwọn, wọn ti charge sí court, tó free. Òun náà bá gbógun nínú ẹbọ yìí tó tún máa gbà. Kóòtù tó lọ lọ́yọ̀ọ́, wọ́n ní kán lọ sọ 20 billion fún ní damages tó ń ṣe sí gbogbo mọ́tò ẹ̀ tó wà nínú ọgbà àti ilé ẹ̀. Ọmọ Nàìjíríà, bàbá ẹ̀, ìyá ẹ̀, ọmọ Nàìjíríà yìí ni wọ́n, láì sílùú onílùú, láì ṣe second citizen nílùú bàbá ẹ̀, ìlú ìyá ẹ̀ tó ja wọ́n gba jagun tó ìbá gbogbo nǹkan ní ẹ̀jẹ̀. Wọ́n á san gbogbo owó tó bàjẹ́ pátá, gbogbo mọ́tò àti ilé ẹ̀ àtowó tó máa fi kọ́lé mi, gbogbo ẹ̀ náà máa san. Nǹkan yìí, Ọlọ́run mọ bó ṣe ń ṣètò ẹ̀. Báwa ṣe ń ṣe tiwa ń bì. Bàbá ọmọ yìí tó jẹ́ bàbá ẹ̀ politically, ọba Àbàdàn, ó ti ṣe governor rí.
Kábíyèsí ọba Aládọjà.
Ọba Aládọjà. Nígbà tí bàbá yẹn ń ṣe governor, ọmọ yìí wà pẹ̀lú ẹ̀, wà lẹ́yìn ẹ̀, wọ́n jọ ń ṣèjọba ni. Ẹ gbà mí bàbá, wọ́n ní Buhari ní mi gbọ́dọ̀ ní freedom mọ́, mi gbọ́dọ̀ rìn mọ́, mi gbọ́dọ̀ lo account mọ́, gbogbo ẹ̀ náà gbẹ́sẹ̀ lé. Bàbá náà bẹ̀rẹ̀ sí bá president wa fà. Ó dẹ̀ wà lẹ́yìn Ládọjà nígbà tí bàbá Ọbásanjọ́ ṣe. Ṣé wọn pé Yorùbá yìí ń ṣe Yorùbá náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Tí Yorùbá débẹ̀, kí ló máa mọ́ Ọbásanjọ́ yọ Ládọjà ní governor? Tí ìgbọ́n ẹ̀ ní yé ṣe ra yín náà ni. Ìgún yìí pọ̀ lọ rẹpẹtẹ. Táyè bá wà, mi ò lè rántí interview yẹn tán mọ́. Mo rántí kí mo ṣe in details ni, from one to the other, from one to the other. Mo lè gba commendation tó pọ̀. BBC ní àwọn ò tí ì ní irú followers yẹn rí lórí one story. The follower became unprecedented. Ó wọ London, àwọn tó gbà ní London, wọ́n sọ millions ẹ̀. Ó wọ America, àwọn tó gba kíní BBC, wọ́n padà wá pé àwọn fẹ́ ṣe follow up, pé wọ́n demand fún àwọn conclusion kan tó ní mi ṣe conclusion kan. Eléyìí tá àyìn àyìn dúpẹ́ fọlọ́hún, kàn jẹ́ ká dúpẹ́ fọlọ́hún ní mi ní conclusion kankan tó fẹ́ ṣe. Àwọn tó máa sọ fọ́mọ mi náà, wọ́n sọ fún wọn, wá fóònù yẹn, wọ́n wá kíní interview yẹn fún un. Bàbá yìí risk nǹkan o. Mi ìbẹ́ẹ̀dá Ọlọ́run sọ, àfi ìgbà tó wá sọ́dọ̀ mi níbi tá a wà lórí field, because purpose tá a fi gbé wéko ni pé kó wá present cup fún Ọba Jagunmólú tournament. Ẹni tó bá win ní Lagos State, èmi ni mo host ẹ̀. Ní Ọ̀yọ́ State, Sunday Igboho ló host ẹ̀. Ní Ogun State, Ọba Ake Alákéta ló host ẹ̀. All over Yorùbá, I divide am into zones ni láti ṣe sponsorship ní ẹ̀. Odùduwà Cup là ń pè, Ọba Ifẹ̀ ló máa host ẹ̀ last, the final ibẹ̀ láti ń lọ gbà, which is in this September, October thereabout. Now àṣekínní anáwó náà rà tí wọ́n pé kì í ṣe ogun kékeré. Níta ń jábọ̀ láti gbà yẹn, ta tún wá bá rí pé fúbọ́ọ̀lù kò náà fẹ́ fi jà. Ó mọ àmàláǹfààní àti produce àwọn ọmọ Yorùbá fún world standard cups tí wọ́n lọ fún. Àmàláǹfààní àti produce àwọn ọmọ wa tí wọ́n máa já síwájú eré ní eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Ọmọ wa kan, Kọ́lá Ajéyẹmí, ló ní idea yẹn. Ó ti ṣe ní 2002 thereabout, Odùduwà Cup, wọ́n lọ gbà ní Ìjẹ̀bú Òde. Ó dẹ̀ wà successful gan-an to a large extent. So when they start it again now, wọ́n sọ létí Ọọ̀ni Ifẹ̀, ó tẹ́wọ́ gbà kíákíá pé kíní ìdá. Ọọ̀ni Ifẹ̀ tẹ́wọ́ gbà pé kíní ìdá o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé àti pa ìran Yorùbá yìí pọ̀ náà ni? Wọ́n ní ẹ̀ ìsinmi láì màá gbà, màá host final cup.
Ẹ máa gbé bọ̀ ní Ọ̀ṣun, èmi náà ni máa host ẹ̀. Àwọn èyí tó kù ní zone yẹn, ẹ wá àwọn tó máa bá yín ṣe. Ọmọkùnrin yìí, ó ní company kan tó jẹ́ òun ló ń ṣe agbátẹrù ẹ̀, wọ́n ń pè ní Silver Sport. Nígbà tó wá bá mi sọ, mo show interest. Ó tún wá forúkọ mọ́ mi sí pé òun ló máa host Ọ̀yọ́. À, ogun ti ṣẹ́ ìgbò àwọn tó ń tó ìyàjọ wà ní alájọṣe ni wá. Mo gba Sunday Igboho sọ̀rọ̀, òun náà bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Àwa lọ visit ẹ̀. Níjọ́ tá a máa lọ visit ẹ̀, àti báwọn tó lọ ṣe tánà dí èmi lọ́hùn lọ́dọ̀ bẹ́ẹ̀ ni nílé, ó dá wọn dúró, sọ fún wọn pé mò ń bọ̀, ìkànjọ kan mú sùúrù, ń bọ̀, àdá wọn lóhùn. Àwọn adẹ́wà lójú ọ̀nà mi sọ pé àti bọ́ sọ́nà àbò ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Nígbà tá a máa wọlé, tá a máa débẹ̀, àwọn kan wà níbi wọn ṣe tánà dín, wọ́n dẹ̀ ti wà ní dọ́gbọ́n dá wọn dúró ni. Nígbà tí mo dé, gbogbo wọn wá mú dọ̀bálẹ̀, wọn wá kí mi.
Kábíyèsí o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbà mí lọ́ba o, ọ̀tá dẹ̀ ni wọ́n lọ ṣe ń bẹ̀, ṣùgbọ́n mo kí wọn, mo gbọ́n òrùkẹ̀rẹ̀ lé wọn lórí. Ìdí tọ́ba ò ṣe kí ń lọ ilé àná nìyẹn. Ọba kì í dáná, wọ́n máa lọ tọrọ ìyàwó, ọba ò gbọ́dọ̀ tẹ̀lé wọn torí wàá dọ̀bálẹ̀ fáná. Ọba ò dẹ̀ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ni kankan mọ́. Ó dàkújó òun ló fẹ́ fẹ́ ìyàwó kù, ìyá àti bàbá ìyàwó àti ìyàwó, wọ́n máa dọ̀bálẹ̀, wọ́n máa kúnlẹ̀ fún un. Àbẹ́ẹ̀kọ́ lórí ńlẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ lórí.
Àṣà wa ni o, kì í ṣe ti gbéraga. Bàbá ìyàwó amúdọ̀bálẹ̀, ìyá ìyàwó akúnlẹ̀, àgbọ̀n òrùkẹ̀rẹ̀ lé wọn lórí. Ẹ̀ẹ́dẹ́lẹ̀ ẹ̀ẹ́dẹ́lẹ̀ àdá fún ẹ̀ẹ́dẹ́. Ìwọ ló wá tọrọ ìyàwó, ṣùgbọ́n àṣà wa nìyẹn, that's our culture. Wọn gbọ́, kò ságbà, kò sọjọ́ orí wọn tó mú wọn gbàdọ̀bálẹ̀ ọba, kò ṣẹlẹ̀. So nígbà tí wọ́n rí mi, gbogbo ẹnu tó ń ṣe yoboyobo ó wọlẹ̀. Ọmọ yìí ò sì ń ṣàbòsí nínú gbogbo ohun tó ní láyé. Oògùn tó ń jẹ́ fún jù ni pé kò gbàrọ́ láyè, kò gbàbòsí láyè. Ìyẹn Sunday Igboho.
Olóyè Sunday.
Kò gbàrọ́ láyè, kò gbàbòsí láyè. Ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ẹ̀mí ìfẹ́ kan gbọ́ mi, ìfẹ́ kan mọ̀, ẹ má sọ pé mo sọ, ẹ má ní ó ti padà lẹ́yìn ẹ láti jẹta pé òun ọmọ ń gbà yẹn o. Nígbà tí mo dẹ̀ rí bẹ́ẹ̀, bó ṣe wà yẹn, àwo tó bá wọn ṣe láyé, àwo òyìnbó ni. Tó bá ló fẹ́ fún lóògùn kan, kìnìún kan ní oògùn náà, bí òun sínú oògùn ni ìwọ ni ó ṣe fẹ́ mú wá fún un. Ìṣe pé òun lọ fowó ṣe, òun ò kọ́ oògùn níbì kankan, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó bá ń lé tán fi sínú ẹ̀ yìí, ó gbàgbọ́ pé nǹkan kan wà tó ń jẹ́ Ọlọ́run. Ní gbogbo ìgbà tó bá ń sọ̀rọ̀ ló máa níwájú ọba tó dá mi tí mo fẹ̀mí mi lé lọ́wọ́, ọba tó máa sọ mi ṣe máa rìn níwájú ẹ̀ o, òun sọ báyìí báyìí lọ̀rọ̀ rí. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ gbà ló máa forúkọ Ọlọ́run búra tó bá ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn dà sí mùsùlùmí ni àbí kírísítẹ́nì, kò sí nǹkan kan tó ń ṣe inú méjèèjì. Gbogbo ẹni tó ń sin lọ́run ló láìkì, ó ń gbádùn ọ̀rọ̀ wọn pé à ìwàásù bàbá yẹn ga wá sí àwọn mùsùlùmí débẹ̀. Ó ń gbádùn ẹ̀, ó dẹ̀ ń fi hàn pé ọkàn ò ní jọ́ lọ́run lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wo àwọn nǹkan tó ń wò mọ́ lára àwọn nǹkan yìí pẹ̀lú ẹni tó gbàgbọ́ tó lóun sin lọ́hun, tó dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó kó wọn jọ rẹpẹtẹ, tí ò gbàgbọ́ tóun ló pọ̀ jù, tí wọn ò ní ṣọ́ọ̀ṣì, kò ní mọ́ṣáláṣí tó ti ń gbowó, ṣùgbọ́n tó bá kíra Ọlọ́run tó kùn sára sí lójú yín, ẹ gbà pé ọba tó tó wárí fún mi.
Ọ̀dà kábíyèsí, ẹ bá ń ṣe kábíyèsí fún kábíyèsí. Ẹ kú ohun torí pé àfẹ́ gbà yín lásìkò.
Ọjọ́ ti lọ tán wàpà.
Torí bí ìbọn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbélẹ̀ bẹ́ẹ̀ ni ó ń tu gbogbo àwa tá à ń gbọ́ yín lára. Àmọ́ wọ́n tún béèrè ìbéèrè kan pàápàá jùlọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yìí náà ni wípé ìrù ẹkùn, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí àjọ ìrù ẹkùn tó jẹ́.
Kínní kan la bá débẹ̀ yẹn.
Tọ̀ ẹ ìbéèrè mi ní wà ní pé ǹjẹ́ ẹgbẹ́ yìí, kí ni òfojúsùn ẹ̀yin kábíyèsí, àti wípé gẹ́gẹ́ bí àwa ọmọ yín táyọ̀ ọmọ Yorùbá, ṣé ẹni tá a lè dúró tì tọkàn wa lè balẹ̀? Nítorí pé àìmọye ó ti yé yín tí wọ́n ti jáde pé wọ́n fẹ́ gbèjà Yorùbá, ara ẹ̀ lẹ ti mẹ́nu bà díẹ̀ fẹ́rẹ́ láàrin ètò tó jẹ́ pé lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n padà já wa kulẹ̀. Òun ni ṣáà lè Gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú Sunday Igboho.
Sórí Ẹlẹ́sìn ó pọ̀ nínú ẹlẹ́sìn gan-an. Àwọn tó wáyé wá ṣẹ̀sìn, wọ́n dẹ̀ lọ́run là ń sìn, Ọlọ́run, Ọlọ́run ló gbójúlé Ọlọ́run. Eléṣìn tán máa jẹ ni wọ́n wá. Ibi tí ń bọ́rọ̀ mọ́ ìdílé kan ni pé ó gba Ọlọ́run gbọ́ láì jẹ́ pé ó fẹ́ fi tànyàn jẹ, ó fẹ́ pawó ìdá mẹ́wàá wọlé, ó fẹ́ gba Bísẹ̀bílì láì.
Bísẹ̀bílì láì. Bísẹ̀bílì láì.
Ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó ṣe ń tọ́lọ́run fẹ́, ó tún wá yan sàká, ó ń fáwọn èèyàn, àwọn èèyàn tó rò pé àwọn ò ní ìyà ń jẹ wọ́n, ó ń fún àwọn èèyàn. Tẹ́ bá délé ẹ̀, ẹ rò pé ah, kí ló dé gbogbo àwọn eléyìí, òun ló ń bọ̀ wọ́n, kí náà máa jẹ, kí náà máa mu lójoojúmọ́, bẹ́ẹ̀ ló sì ń ṣe tí wọ́n á tó èyí tó ń ṣe síta. So ẹni tó bá nílò àwọn nǹkan yìí ní ìwà, ó máa ń jẹ́ nǹkan ìwúrí fáwa kan. Ọ̀pọ̀ ọba ní ò mọ̀ náà gbà fún wọn, ò mọ̀ ohun tó ń sọ, ṣùgbọ́n lénìí wọ́n ti rí signature ẹni tí president recognize pé èèyàn rèé o. Ó wọ̀lú Àbújá, president ní kó wá rí òun. Èrò tó wọ Àbújá from all states tó jẹ́ followers ẹ̀ lásán, kò tí ì sírò ẹkùn, from all states, from all local, 774 local government were fully represented ní èrò tó yà tẹ̀lé president. Gbogbo ọ̀nà, ó ń gbọ́ report DSS, ó ń gbọ́ tàwọn LASTMA, ó ń gbọ́ tọlọ́pàá. Kí ló dé? President gan kan rìn nílùú yìí kó tó yìí rí, láì ṣe olórí ìlú, láì ṣe òṣèlú. Irú èrò gbó ló ti kó wọn rún náà ti yá wáyé ni tẹ́lẹ̀ bá ṣòṣèlú nǹkan kan. President ẹ̀ wọ́n gbogbo wọn pé ẹ jẹ́ kí iye DSS tó tó báyìí kó lọ pàdé ẹ̀, ẹ jẹ́ kí ọlọ́pàá tó tó iye báyìí kó lọ clear ọ̀nà fún, ẹ jẹ́ káwọn LASTMA kó lọ direct gbogbo traffic kúrò lọ́nà ibi tó máa gbà, wọ́n lè ráyè rìn mọ́ ṣe fẹ́, nítorí kò sáàyè eré mọ́ nínú mọ́tò, ẹni tó ń fẹsẹ̀ rìn tẹ̀lé ló pọ̀ jù. Ó ṣeun, ẹ dá fún ẹ. Now kò mú kọ̀pọ̀ àkínfin mú. Now nígbà tí president rí visit tiẹ̀ sóhun pé
Eléyìí tún le.
A nídìí ọmọ ìlú òótọ́. Àwọn ata tètè ríran rí n tó ń bá bọ̀ àtẹ̀lé agbàgbọ́ nínú ẹ̀. Kémi tó grant interview pé àti èmi àti gbogbo ará ilé mi, gbogbo ìdílé mi, Sunday Igboho la máa ṣe.
Ẹ má bínú sàkábìyèsí, ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Àti èmi àti gbogbo ará ilé mi, gbogbo ìdílé mi, ti Sunday Igboho la máa ṣe.
Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Nígbà tí mo sọ gbólóhùn yẹn, àwọn ẹlòmíì test will mi. Wọ́n ti àwọn òṣìṣẹ́ abẹ́lẹ̀ kí wọ́n gbà àwọn DSS yóò bá ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n tì wọ́n pé kán gbé ẹgbẹ́ ẹ pé ó wá ṣàlàyé kí ló mean tó ń dà lóru, ẹni tó ń ṣe ta ló parí ó ṣe lágbára àbọ̀n tí kò tí ì yan ìbọn kò àyàn kan ṣoṣo. Ẹni tẹ́ ń fi wé ẹbí Kánú náà kínní kan ṣe Kánú ò pààyàn. No movement wà lọ nílùú Kánú.
Ti tomorrow.
Ọmọ yóò ṣe no movement, ó lè dojúkọ sójà, ó lè dojúkọ ọlọ́pàá, kò ní torí ẹ̀ dojúkọ wọn, òyìnbọn fẹ́ni kankan nú wọn rí. Tó bá gbàbọn wọ wọn, á dálẹ̀ ni. Ó gbàbọn wọ Fúlàní, ó mú dání mọ́ wọn lọ́wọ́, ó lọ ka wọn mọ́nú ilé wọn, wọ́n dẹ̀ yìnbọn sókè yìnyín yìnyín lọ́wọ́ ẹ̀, kò affect ẹ̀, kò ṣe nǹkan kan, ó jàgbà, kò kọjú ẹ̀ sí wọn padà pé ẹ má dánrú pálapàla ìwò mọ́ òun, ó kìlọ̀ fún yín ni ó yọ ọ́nù ọ̀tá bẹ́ẹ̀, ó jùbọ̀ wọ́n lẹ̀ fún wọn. Tí ó bá jẹ́ lómi ìlú nírú agbára ẹ̀, á ṣìwà hù. Ẹ máa wọ bọ́lọ́run ṣe ń tó nǹkan ẹ o. Wọ́n wá dènà dé àti mú Sunday lẹ́yìn tí wọ́n ti lọ ka mọ́lé tí wọ́n rí pa. Wọ́n wá mú ní Ìbàdàn Express. Èmi mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, òun wọ̀ Ìbàdàn lọ, mọ́tò ọlọ́pàá mú mọ́lẹ̀, ó dẹ̀ bọ́lẹ̀. Láàrin ìṣẹ́jú kan sí kejì, ó ti bẹ́wù lẹ̀ tàwọn ọlọ́pàá yìí pé kí ni ìṣòro yín? Ẹ̀hẹ́n, déwó lábúrò dènà dèmú títí ètí wálé. Ẹ fẹ́ rí mi, ẹ kọ̀wé pè mí, ẹ pè mí lórí fóònù máa wà.
Gbogbo dídẹ̀ ń lọ yìí, mi ní bá yín lọ anywhere, ní mú mi débi kankan, kò sẹ́ni tó lè move mi kúrò níbí. Ah, driver mi fi hàn pé mọ́tò bàbá bàbá yìí ni ẹ̀, bàbá Sunday Igboho, ó yá, park, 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 park. A park sórí kejì. Ọlọ́run ló yọ wá, àsáré sọ́dá express ni. Kí ló dé, kí ló dé? Èmi tí mo wá fẹ́ gbèjà Sunday tí ń sáré lọ báyìí, mi gbé wọn dání. Gbogbo oníbọn ló yí ipò yìí. Ó dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ lérí mọ́ pé ẹsẹ̀ ẹ lè mú mi lẹ́sẹ̀ bàtà kan kó mi ti wà yìí, mi ní tẹ̀lé yín, mi bá yín lọ bí kankan. Gbogbo máṣíìnì tán gbé dání, ẹ̀bọn tó ń gbẹ́nu ókè wíì, ó ti dáwọ́ lé, ìbọn òṣìṣẹ́ mọ́, máṣíìnì wọn ò ṣiṣẹ́ mọ́. Kí ló ṣẹlẹ̀? Òun ò mọ̀. Ibi tán ká mi mọ́ rí kó mọ ẹni tọ́lọ́run bá kọ̀ pọ̀ bí ìrìn àjò ṣe máa ń rí. Mi wá lọ lẹ́kọ̀ọ́ náà wá mi bọ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ibi tí jàǹbá ẹ̀ ti ṣẹlẹ̀ sí, mo tún rìn sásìkò ẹ̀, mo tún débẹ̀. Tí gbogbo èèyàn bá sọ ń pa ẹni tán bá ṣe fún bẹ̀, èmi á dúró pé ṣojú mi, ìbẹ̀rẹ̀ ṣojú mi, ìparí ẹ̀ ṣojú mi, báyìí náà ṣe ṣe, báyìí náà ṣe ṣe. Ṣé o mọ̀ pé wọ́n lè bọ́ mọ́?
Bẹ́ẹ̀ni.
Torí wọn ò ní ọ̀dà láti mímì ẹni tó ń wá iná fẹ́ mú. Òun dẹ̀ ti dúró pé bàbá ẹ máa lọ, èmi wọn ò ní mú mi kó n bí, kò sí ní máa dà, wọn ò ní rí ṣe, ẹ fọkàn balẹ̀. Mo ní mi lè lọ, mi lè kúrò níbí Sunday máyàsọ́lá, mi lè kúrò níbí títí tí ó fi persuade mi pé àwọn yẹn tí wọ́n á ń kọjú sí mi, bàbá ẹ bá sọ kí n bá sọ òkú tẹ̀lé yín, ó tì àwọn ò sọ bẹ́ẹ̀. Táwọn sọ ni kó tiẹ̀ má jẹ́ kí ogun wà, kó má jẹ́ kí kì í yìnbọn fún yan. Gbogbo wọn tẹ kó dání, ẹ má yin fún, tẹ bá ti yin, wàhálà dé bá yín, nítorí kò ní lọ́bọ̀n mọ́ yín lọ́wọ́ kó tó jábọ́. Tó bá dẹ̀ gbà, tó bá kó fáwọn ọmọ ẹ̀, ní tó bá ṣẹlẹ̀ ńgbà yẹn, òun kọ́ ló yìn. Ẹ ṣọ́ra yín o, ìyẹn lè máa kìlọ̀ fún yín. Bàbá, ìwọ tó jẹ́ Yorùbá wà nù wa, táwọn yín ru iṣẹ́ burúkú yìí. Ta ní rán yín nírú iṣẹ́ burúkú yìí? Wọ́n rí sọ o, wọ́n rí èèyàn sọ o, wọ́n rí èèyàn dárúkọ wọn, ṣùgbọ́n dájúdájú gbogbo èèyàn mọ̀ pé Buhari lọ̀tá ẹ̀, Buhari ló rán wọn, òun náà ló rán wọn lọ́ka mọ́lé. Adẹ̀rọ̀ rẹ̀ tó gbàbọ̀dì fún pé ó lóògùn gan, ó ń dológbò, kò sí tí ó lè dì. Tẹ́bọ̀ yín bá ka, tẹ́ bá ka mọ́ báyìí, lẹ́yìn tí tẹ́ bá rí lánímọ̀ ẹ̀ pa, because òun ló dì. Tẹ́ bá ti pa tán báyìí, ó máa padà dèèyàn ni. Wọ́n pa lógbò ilé wọn fọ́ tibọ́n tibọ́n. Kó dé yẹn padà, wọ́n kàn ṣọ́ọ̀tì ẹ̀mí ológbò ni àwọn pẹ̀lú Ọlọ́run ló lẹ́jọ́ yẹn, torí ẹ̀ṣẹ̀ tó lógbò ṣẹ̀ àmọ́ kó tó jẹ́ pé federal government wa ọdẹ ológbò náà ń ṣe kó tó máa ṣe VIP ológbò, àmọ́ tó farú nǹkan wọ̀nyẹn.
Ọ̀dà, ẹ ṣe kábíyèsí o. Bàbá àgbà ò ní tán lórílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Níwọ̀n bàtà ti ní ẹ̀yin bàbá wa lórí àlééfà, a mọ̀ pé ìyà ò ní jẹ ìran Yorùbá. Àsìkò sì ti lọ́dọ̀ tiwa bíi kẹ́ ẹ máa sọ lọ ní ṣùgbọ́n.
Àwọn ọba tó kù pàápàá ti ń gbà sẹ́yìn pé kò sọ́nà míì o, kò sọ́nà míì, ńdọ́rọ̀ yóò iná ló máa ṣíwájú. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti gbà báyìí. Kódà mo rí inú àwọn tó jẹ́ ọba tó jábúrò fún mi tó jẹ́ pé ó lọ náwó síbì kan pé kí Sunday Igboho ti lè kí òun jọ anniversary nǹkan rí kó dé, ó dẹ̀ kọjá láàrin àgbo bí ò tiẹ̀ jókòó.
Ẹ má ti sọ, ẹ má Torí àwọn èèyàn á ti máa lọ dúró de kó tó dijọ́ yẹn.
Mi ìdárúkọ, mi ní dárúkọ. Kò tiẹ̀ dùn ún lọ omi tó ohun tó lóhùn ọ̀dọ̀ ọba, olórí ọba ló lọ nífẹ̀ẹ́ kó máa ń pa láṣẹ kó wà sí anniversary yẹn.
Níbi ìfẹ́ yẹn dé.
Ibi tó àná ti gba tiẹ̀ ń sẹ́yìn, ẹni tó náà fẹ́ rí tẹ́ná dúró dè báyìí. Nígbà tí Ọ̀ọ̀ni dẹ̀ máa dá sí òpè Sunday pé ọba báyìí fẹ́ kó bá òun débi ó ní bàbá òun wà lẹ́kọ̀ọ́, ọba ni òun ò tí ì délé, òun á lọ sékòó lọ ike ọba kan fún anniversary. Gbogbo wọn ti ń ṣe irú ẹ̀, ọba kan ṣo tó dúró ó rẹ́dì láti forí la ikú bẹ̀.
nígbà yẹn,
Ọlọ́run dẹ̀ jẹ́ ká ayọ̀ ẹ̀ wá dé, òun á wá lọ kọ́ba kan lé pé òun bàbá ẹ̀ dẹ̀ wá ń bì, kò máa dọ́dọ̀ bàbá ẹ̀ kì í. Mo fẹ́ràn ẹ̀ gan-an, ń ṣe tiẹ̀. A ní bàbá agbọ́ sàárà kan sọ́mọ yín, ẹ bá lè bá mi rówó mọ́tò ń fẹ́ lọ ṣe sàárà yìí, adílẹ̀ tápàkà tó lè ṣe nǹkan báyìí náà ní ká ṣe, kò ṣeé ṣe láàrin ìlú. Ojú ọ̀nà tí àwọn kòkòrò tí wọ́n ti ń pe kòkòrò yẹn Tó máa ń da ṣúgà sí ilé wọn.
Ìjàlọ.
Ìjàlọ́kọ́. Wọ́n máa ń da ṣúgà sílé wọn, ń jẹ bisikíìtì sílé wọn, wọ́n máa ń jẹ jáde nínú ojú ọ̀nà gbó báyìí.
Èrùn wà ń bẹ̀.
Wọ́n máa ní kán bá wọn, òun wọn náà gbọ́dọ̀ ṣe kíákíákíá báyìí. Ah! Èmi dẹ̀ ní èmi mo lémi àti gbogbo lémi la jọ ń ṣe kínní. Obìnrin á dẹ̀ mú àpò rẹ̀, máa fowó kún fún, á dẹ̀ gbéra. Ó lè bá pé ẹ gbọ́dọ̀ ṣe kínní lọ́sàn-án, ilé gbọ́dọ̀ ṣú 4 hours ní Ìlọrin sí Èkó mi báyìí. Màá lọ wọ plane Bukari láyé àwúrèbe. Á ní mo gbọ́dọ̀ máa lọ wọ plane Ìlọrin. Bá dé Ìlọrin, màá ráyè tètè wọlé láti airport, máa gbé mi bẹ́ẹ̀. Ìjọ mi màá ní màá gbé ẹ lọ. Á ní kò ní bá 4 hours yẹn á pé bá a lọ́nà, òòrùn wa kúrò níta ká tó wọ òòrùn wa kúrò níta, òòrùn máa kúrò níta ká tó
Ẹ tó lè dé lọrin.
Ká tó dé Ìlọrin o. Báyìí lòun máa rìn, báyìí lòun máa rìn. Ó jẹ́ kí gbogbo ẹni tó wà lára mi gba ogun yẹn jà. Kò jẹ́ kó wò mí gan lọ́rùn, ó ń jẹ́ kó dùn mọ́ mi, ó ń rọ̀ mí lọ́rùn bí kìíní ẹ̀ ṣe ń lọ. Àwọn ọba tèmi fi lọ ńgbà náà mi lè bá tiwọn jẹ́ ọ̀rọ̀ náà ń bẹ̀ pé à wo ló lẹ́mìí gbogbo wàhálà ogun mẹ́rin àwọn olùdó lè ṣe o.
Ogun ìjọba.
Ogun tìlú wa àti ìrìjà àtúnwá lọ pẹ̀tù ìjọba lẹ́jọ́. A lè dojúkọ yẹn o ní ìgbà ń wíre gbé, torí pé tó bá fẹ́ convince wọn, wàá ṣe ọ̀rọ̀ sọ, wàá wọn á máa gbọ́rọ̀ ẹnu ẹ lọ sọ fúnjọba. So tó bá ti mú de pé eléyìí ò gbàbí tó gbà rà sílẹ̀.
Ẹ ṣeun.
Ìró dè mí lójú pé a máa borí ogun yẹn, ọmọ yìí ò ní kú síbẹ̀.
Àṣẹ o.
Á padà gba freedom.
Àṣẹ.
Á wá gba yìí ju gbogbo àwọn tó ń sá fún yín lọ. Ó rí bẹ́ẹ̀ lóòótọ́ o.
Ó rí bẹ́ẹ̀.
Torí kí Tinubu tó dá lọ́lá ìlú Èkó yìí, lèmi ti gbọ́ pé bàbá tó president tó bá fún ọmọ yín ní ministerial appointment, á gbé sípò kan tó jẹ́ pé èyí náà máa máa dunnú ni. Ah, ṣé lè máa rí bẹ́ẹ̀ ṣá? Bàbá ẹ lọ́kọ́lẹ̀, president ò mọ̀, kò mọ̀ president. Àwa kẹ̀dẹ́ ò lẹ́nu lọ́dọ̀ president, á lè fi sọ pé ọmọ yìí ó gbọ́dọ̀ ṣe dáadáa fún. Tó bí kíní ẹ̀ ṣe máa wáyé, àmọ́ nígbà tó lọ́run dẹ̀ máa ṣe lóòótọ́, announcement ládédé ń gbọ́. Àwọn tó ti sọ wọn yẹn kò sọ fún mi fún rẹ̀ wípé ọba kan ní kò ń wá ọ̀nà òun níjọ́ anniversary wọn, ṣùgbọ́n èmi ti gbọ́ látọ̀dọ̀ Ọọ̀ni Ifẹ̀ pé ó pe lágbájá bá a sọ, ó dẹni à bàbá mi ò lè ṣe irú ẹ̀, bàbá tó dúró fún mi, gbogbo ohun tọ́lọ́run fi gbà fún ló fi dúró fún mi, kò dẹ̀ kọ́ tó máa já sí kí wọ́n á fi ilẹ̀, kí n má délé ẹ̀, kí n má lọ ilé àwọn ọba kan lọ kí wọn kó má gbúrò mi nílùú Èkó tó wà, mi lè ṣe. Nígbà tí mo gbọ́, tí mo bí léèrè, mo gbọ́ nǹkan báyìí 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 ní bẹ́ẹ̀ nìsà bó ṣe rí nìyẹn. Ah, bóò ní bá pè mí náà láṣẹ, máa tẹ̀lé ní tó sọ àbó lórí wa kọ́. Ṣùgbọ́n ibi tí mò ń sọ pé olóyè Sunday kò ní fojú ṣáájú jẹ́ o, tí ò ní ṣe kò ní ṣe, àbòsí rè, irọ́ pípa rè, kò ní gbà, kò dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe. So when we try it, ogun tiẹ̀ là ń jà, wọ́n ní Yorùbá débi tó fẹ́ dé, ẹ máa produce president Yorùbá alọ́kọ́lẹ̀. Nígbà tá a gbọ́ yẹn, amúrasí amọ̀yé àwọn tó ti jù tí ò rí bẹ́ẹ̀ tó jẹ́ Yorùbá náà ló ṣe wọ́n. So ìgbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀, Ọlọ́run gbé ọ̀gbẹ́ni Ẹdẹ́kọ̀, wọ́n tún wá sọ pé kò ní iṣẹ́ kejì lórí kíni. Ipò ti ṣe méjì nílùú yìí, Fúlàní ti ṣe méjì nílùú yìí, wọ́n kí wá ló fà á tí ọmọ Yorùbá débẹ̀ tí ò ní rẹ̀ kejì ṣe? Èmi náà lòdì sí pé ó ti o á ṣe kejì, á ṣe, ó mọ̀ wọn ara ẹ̀ gan.
Á dẹ̀ ṣe.
Á ṣe, á dẹ̀ rí ṣe.
Agbára
Kì í ṣe lẹ́kẹ̀ẹ́ta ẹni tọ́lọ́run fẹ́ ni.
Àṣẹ.
Kò sí ní tó dáwọ́lé tọ́lọ́run ò gbà fún. Tí ò dáàbá lọ́kì, àsìkò tó wọlé yìí, nǹkan ti bàjẹ́. Nǹkan ti bàjẹ́. Ẹni tó ṣèjọba gbẹ̀yìn ti balẹ̀ jẹ́, ó ti bàlú jẹ́, ṣùgbọ́n Ọlọ́run fún tò, Ọlọ́run fún eléyìí tò. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ẹ máa imagine sìn, ìran Yorùbá ló wá dẹni tó ń gba Haúsá lẹ̀ lọ́wọ́ Fúlàní. Wọ́n ní kán pé fúnra Ìgbòho kó wá bá wọn gbà wọ́n lẹ̀ lọ́hùn-ún.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.